Lóòótọ́, látayébáyé ni àwọn kan ti máa ń pàṣàmọ̀ ọ̀rọ̀ kan tí wọ́n máa ń sọ wípé ìyàwó ẹnìkan àlè ẹnìkan ni. Àmọ́ àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn sọ wípé ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò yẹdìyẹ. Bàbá wa pàṣàmọ̀ wípé ìyàwó èèyàn kan àlè èèyàn kan ni. Ǹjẹ́ ìyàwó ọba ló yẹ kó jẹ́ àlè èèyàn kan nínú ayé? Ọ̀rọ̀ yìí ó tojú sú ni. Nínú àwọn àṣírí tó tú sí orí ayélujára lásìkò tá a wà yìí ni wípé MC Olúọmọ àti àwọn kan nínú ẹgbẹ́ onímọ́tò wà nínú àwọn tó lé Queen Dami kúrò ní ààfin ọba ìyún ọba Ọ̀yọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọba Lámìdí Adéyẹmí. Wọ́n ní MC Olúọmọ wà nínú àwọn tó lé kúrò láàfin nítorí wípé nígbà tí ó wà lọ́dọ̀ ọba, ó tún fẹ́ máa yànlé ńta, ó fẹ́ máa bá àwọn ọmọ onímọ́tò ṣe àjọṣepọ̀. Nínú ọ̀rọ̀ tí ń bẹ nínú fọ́nrán tí ẹ fẹ́ wò yìí ni wọ́n ti sọ nípa àwọn ìwà tí Aláàfin Adéyẹmí, Ọba Lámìdí, tó wù pẹ̀lú Queen Dami nígbà tó wà láàfin. Wọ́n ní ìwà tí ọba wù nínú ìgbésí ayé Queen Dami náà ló ń lọ lọ́ọ̀kan òun. Wọ́n ní ipò tí Queen Dami wà lénìí, lóòótọ́ òun ló fọwọ́ ara rẹ̀ fà á, àmọ́ èyí tí kábíyèsí ṣe nínú ayé rẹ̀ náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Wọ́n ní nígbà tí Queen Dami ń gbé lọ́dọ̀ kábíyèsí, ó ní ọ̀rẹ́ minú rẹ̀ kan tí wọ́n jọ wà papọ̀ nígbà náà lọ́hùn-ún tí Queen Dami ti kó gbogbo ayé rẹ̀ lé lọ́wọ́. Yóò mọ̀ sọ gbogbo oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àṣírí fún ọ̀rẹ́ rẹ̀ yìí. Ọ̀rẹ́ rẹ̀ yóò sì mọ̀ gbé lọ fún ọba nítorí wípé ó ń wá ojú rere ọba. Ìgbà tí Queen Dami ṣàkíyèsí wípé ọba fẹ́ fẹ́ ọ̀rẹ́ òun yìí lé òun lórí ni Queen Dami yarí. Ọ̀rọ̀ yìí ló di iṣu atayanyan tó fà á tí Queen Dami fi kúrò láàfin. Lẹ́yìn tí Queen Dami kúrò láàfin, kí ló sún un dọ́dọ̀ MC Olúọmọ? Kí ló gbé e délùú Èkó? Nígbà tó délùú Èkó, àwọn wo ló pàdé? Àwọn ọ̀rọ̀ yìí àti àwọn míì lẹ́mọ̀ bá pàdé nínú fọ́nrán tẹ́ ẹ fẹ́ wọ̀ yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ máa gbádùn fọ́nrán yìí. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o.
Ọ̀rẹ́ Dami bẹ̀rẹ̀ sí ní ṣe sí bàbá, bàbá bẹ̀rẹ̀ sí ní dú ọ̀rẹ́ Dami to the extent wípé bàbá fẹ́ fẹ́ ọ̀rẹ́ Dami yẹn náà sí ààfin gẹ́gẹ́ bí olórí.
Bàbá gan ní lọ́wọ́, bàbá gan ní lọ́wọ́.
Bàbá ti darúgbó. Bàbá ní lọ. Ẹ kákọ̀ fi bàbá sẹ́gbẹ̀ẹ́ kan ni bàbá ọba ni wọ́n fi ń jọlá ní oúnjẹ.
A lè fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ wa.
Ẹ jẹ́ náà, ẹ má ti jẹ́ ká mọ̀rọ̀ bàbá wọlé, ẹ jẹ́ àfọ̀rọ̀ bàbá lẹ̀, story for another day.
Ajá ìjẹ́ ní gòdì.
Ẹ tẹ́ ń gift wa, ẹ ṣé o.
Exactly. Story for another day ni ọ̀rọ̀ kábíyèsí. Ṣé ẹ rí ìgbà ọ̀rẹ́ yẹn ó wá lọ dájà alẹ̀ to the extent wípé bóyá àwọn ẹmọ láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́ wọn máa jọ ní àwọn àṣírí kan tí Dami náà máa sọ fún rò pé kinní kan ni ìyẹn ló ń tú gbogbo ẹ̀ fún kábíyèsí kóun náà bá lè di ayò lójú bàbá. Bàbá bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ yẹn náà pé bàbá fẹ́ wá fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó. Ibi tí Dami ṣe gbé parí ni ẹ̀ pé láyé báwo bó ṣe máa gbà á sílé mi tó bẹ̀rẹ̀ sí lọ máa dó ọkọ mi to the extent wípé ọkọ mi fẹ́ wá fẹ́ lé mi lórí. Nǹkan tó fàjà nìyẹn tí Dami bẹ̀rẹ̀ sí ní bọ̀ọ̀rẹ́ yẹn jà tó lè kúrò. Bí bàbá ṣe bí nínú yẹn pé bàbá nìkan lọ ti flat Dami. Nǹkan tó mú Dami àti ìyá, because her mother was staying with her, àkàrà nìyẹn ń dítà lọ́jà Akẹ̀sán. Nǹkan tó fa tó mú Dami àti ìyá àtọmọ ẹ̀ tán fi sá kúrò nìyẹn. Now, ìgbà tó wá sáde kó kò mú anybody lẹ́kọ̀ọ́. Ìgbà yẹn ni time yẹn ni violence headquarter ló máa ń sábà gbé ọ̀rọ̀ àwọn single mothers láti ní káwọn èèyàn ṣèrànlọ́wọ́ fún wọn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́.
Àwọn èèyàn donate owó, wọ́n donate owó fún Dami lórí platform violence yẹn, Gistlover nígbà náà. Ní ó wá gba yàrá kan sẹ́kọ̀ọ́, ó fi ìyá ẹ̀ sí ibẹ̀. Ṣé ẹ rí àwọn set àwọn ọkùnrin kan wà láàrin wa nílẹ̀ kóòtù tó jẹ́ wípé wọ́n máa ń like láti máa dó àwọn ìyàwó ọba. Wọ́n dẹ̀ pọ̀ nínú àwọn tó à ń pè ní National Union. Kì í ṣe gbogbo wọn o, àwọn set of men kan ni. Jẹ́ ìdẹ̀mọ̀ wípé àwọn ọkùnrin yìí, wọ́n máa ń rotate ni. Èyí tó jó Dami ló máa dó Bádírá, ló máa dóyàwó eléyìí, ló máa dóyàwó Ọ̀fà, ló máa dóyàwó kinní tó bá gbà fún. Ẹni tó ń pè ní MC wà láàárín wọn o.
àti ẹni tó ń pè ní Kókó, ṣùgbọ́n tí Kókó yẹn ò work out because ìyàwó Kókó drag ọmọ. Ìgbà tí ọmọ àti Bádírà ṣì wà ní palace, ìyàwó Kókó drag ọmọ. Kúdẹ̀lẹ́tì ń dó ó ń dó Bádírà. Ìyàwó Kúdẹ̀lẹ́tì kan drag Bádírà tó ló gbé case yẹn fún mi gbà yẹn. Ìgbà tí Dami dé, Kúdẹ̀lẹ́tì ṣe sí Dami.
Again.
Dami bẹ̀rẹ̀ sí ní dó Kúdẹ̀lẹ́tì to the extent pé ó lóyún. Bí ìjà ṣe bẹ̀rẹ̀ láàárín, bí Bádírà ṣe get yẹ nìyẹn. Bí Bádírà ṣe mọ̀ pé bí the senior, ó rò pé bí ojú senior wa mi mọ̀ pé tó ṣe Bádírà nínú ìgbà yẹn náà anyway, because òun ṣe ìyàwó ilé Kúdẹ̀lẹ́tì, ẹ̀gbọ́n ń dóra yẹn ni. Èyí wọ́n làbọ̀lẹ̀ tí wọ́n lọ bóbi lè mí ìjà níta pé kó fi boyfriend ẹ̀ lẹ̀. Who does that?
Kò easy.
Kò possible.
Láti ìyàwó ilé ẹ̀.
Ó dùn mí.
Ṣé ní gbogbo ìgbà yẹn, àwọn ẹbí ìyá Dami wọ́n ti lọ bá bàbá, wọ́n ti parí ìjà yẹn. Wọ́n ti lọ palace, lọ bá kábíyèsí láti parí ìjà yẹn. Bàbá dẹ̀ ti parí ẹ̀. Wọ́n wá ní pé kí Dami kó padà sí ọ̀dọ̀ ọkọ ẹ̀. Dami bá níláyé òun ò padà mọ́. Ìdí táwọn òbí ẹ̀ náà, táwọn family ìyá ẹ̀ náà ṣe kọ́ náà nìyẹn o, wọ́n ṣe kọ́ lọ́mọ nìyẹn o.
Láti dùn wọ́n.
Bàbá ò sí mọ́ bọ̀. Àwọn family ìyá ẹ̀, àwọn tó ń gbé lọ́yọ̀ọ́ ni o, àwọn ẹbí ní family house wọn tó ń gbé lọ́yọ̀ọ́ láàrin, torí ọmọ Ọ̀yọ́ ni ìyá ẹ̀, Ìbàdàn ni bàbá ẹ̀. So àwọn tó wà tó jẹ́ family ìyá ẹ̀ lọ́yọ̀ọ́, wọ́n lọ bẹ bàbá láti parí ìjà yẹn. Wọ́n wá dẹ̀ ní kí Dami padà. Dami sọ pé òun ò padà. Ìyẹn mọ̀ pé gbà yẹn ó ti ń rókójó gbogbo àwọn tó tó wà nínú inbox, ó ti kẹ́tù náà wípé ẹ ìyàwó ọba náà ń jókòó ń tà.
Kábíyèsí.
Gbà tó ti rí àwọn senior wife ẹ̀ tó ti yé yín, gbogbo àwọn yẹn náà tí wọ́n ń wọ́n pàdé ẹkùn left and right ẹni.
Àwọn yẹn ń dọ́gbọ́n sí, wọ́n ń ṣe pẹ̀lú orí pípé. Àwọn yẹn ń ṣe, wọ́n ń ṣe pẹ̀lú orí pípé.
Senses. No senses.
Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe, bẹ́ẹ̀ ni. Àti palace ni wọ́n ti ń jó Bádírà. Kì í yẹn ń ṣe Newton àti ọmọ àǹkó àti ìyá mẹ́ta gan. Ìyẹn ń ṣe Newton.
Ṣèbá àwọn olórin kan náà tó ló ń kọrin bẹ́ẹ̀.
Ah, ah. Ìṣe ní ti Bádírà àti Wàsíù Àyìndé yẹn. Wàsíù Àyìndé Bádírà.
SMC. SMC ma, ẹ jọ̀ọ́, má bínú, ṣé ń gbé palace ni? Báàlẹ̀ mọ̀ gbà.
Lórí rẹ̀.
I need to know.
A jẹ́ pé ẹ̀mọ̀ mi nìyí.
Ọlọ́run ọba ẹ̀ mọ SMC with Arẹwà.
A jẹ́ pé ẹ̀mọ̀ mi.
Láyé Facebook, àwọn eléyìí ṣe kókó láyé, wọ́n gbọ́ lọ́rùn. Kí lẹ̀ ń sọ?
Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ ṣíà máa ṣíà lè di àwọn oníṣègùn
Àjọpẹ́ títọ́pẹ́, wọ́n sì máa fọ́ yín lẹ́nu lálẹ́.
I'm telling you.
Sáwọnú.
Mi mọ̀ pé wọ́n wà.
Kó tó di wípé Gistlover wà ní SMC wà, ẹ gbàgbé.
Irọ́ ni o.
Ẹ Jagaban àwọn
Wọ́n wọ́n follow ni omi ò mọ, wọ́n follow wọn ni o.
Wọ́n lẹ́ẹ̀dá yọ̀ mọ̀.
Ẹ̀ à
Wọ́n lẹ́sìn mi dáyọ̀ mọ̀.
Gbogbo ẹ̀ làwọn ọmọ bó ṣe ń lọ.
Anonymous blogger ni wọ́n o. Ẹni tó ṣe rí wọn sókè, ẹgbẹ́ wọn wá sókè. Anonymous blogger ni wọ́n o. Bọ̀ bọ́ ṣe máa ń picture tó máa ń lò, ó máa ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ní ìdí, wọ́n fine dáadáa.
Òun náà lọ sọ SMC Yorùbá YouTube confam.
As in, wọ́n ní YouTube page náà, SMC with Arẹwà, I don't pay.
Confam.
So thank you, thank you for the information. Ẹ ṣé, thank you.
Dami refused to go back. She refused to go back to the palace when ìgbà tó ń parí ìjà. She refused to go back. Ṣé wáyé
Wọ́n láàfin náà lè sábìsì Dami dáadáa, láàfin ti dàgbà, bàbá náà ti dàgbà.
Bàbá lé ọ̀rẹ́, bàbá ò fẹ́ ọ̀rẹ́ yẹn náà mọ́.
Ṣé kò mọ̀ pé bàbá ti dàgbà kó tó wọ bẹ̀? Àbí sọ́lẹ̀ tí kò mọ̀ lójú.
Majority
Nǹkan ìyá ti mọ̀ àwọn ojú ni kò kí sáwọn mú.
Àwọn ọmọ ẹ̀ máa lọ palace yẹn, wọ́n máa lọ máa súnmọ́ àwọn ìyá tó wà ní palace yẹn láti máa bá wọn fọṣọ, máa bá wọn ṣe errand girl. Àwọn wọn máa lọ fi ń bẹ bàbá nígbà míì ni. Ìyá Bádírà lọ fi Bádírà bẹ kábíyèsí ni. Ìyá Bádírà ni bàbá ń dó. Tẹ́ẹ̀bà túmọ̀ kẹtù gbọ́. Yóò yọ.
Wọ́n bọ́ ọmọ tún lóyà.
Àwọn nǹkan yìí ní ó dà kó ní ìtòrí TikTok yìí ó, àwa ti ṣe case lọ́jọ́ tó ti pẹ́. Ó dà kó jẹ́ ní lórí TikTok ní ilẹ̀ mọ̀ wọn. Ó lè ní Dami, ó lè ní Dami. Ṣé wá rí nǹkan kan Dami ò wá understand.
Ẹ jẹ́ ká power tap àti pọ̀ lórí live, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ power tap.
Tó ń gbélé, tó ń ṣe business, tó ń lówó lọ́wọ́, tó ń ra mọ́tò. Nǹkan kan ò wá yé Dami wípé àwọn yẹn ń ṣiṣẹ́, wọ́n ń fi orúkọ bàbá, wọ́n ń fi status wọn láti pull crowd ìtajà, wọ́n dẹ̀ ń jókòó lẹ́gbẹ̀ẹ́. Ó rò wípé bóyá owó okó nìkan ni gbogbo nǹkan tóun ń rí táwọn yẹn ń ṣe. Kò fọpọlọ ṣe tiẹ̀.
Kò fi sí. Kò fi sí.
Kò fọpọlọ ṣe títí ẹ̀. She was happy then.
SMC, SMC, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé ẹ rántí ìgbà yẹn wípé Gistlover sọ wípé Maria lọ́wọ́ kankan tó ń jábọ́ mẹ́yẹn, pé Gistlover sọ́ngbà yẹn pé bouncer ni Dami ń fẹ́ kó tó di wípé ó lọ bá ọba?
Kábíyèsí fẹ́. Àwọn tó fẹ́ pọ̀, àwọn tí wọ́n bọ ìyọ̀ ọ̀yọ́ yẹn ń jó bá dín nígbà ìgbà tí bàbá máa fẹ́ bàbá ẹ̀ máa àwọn èèyàn tọ́lọ́ tí bàbá kó ságodi ni nítorí Dami, àwọn boys. Ah, tí bàbá kó ságodi prison náà, àwọn boys, àwọn boyfriend Dami tẹ́lẹ̀, àwọn tó ń jó Dami nínú
Nǹkan tí Tọ́pẹ́ sọ fún SMC sọ yìí o.
Oníṣekúṣe náà nìyẹn pa.
Tí bàbá kó sí prison nígbà yẹn sí ní Agodi.
Ẹ ọkọ mi dùn.
Wọ́n máa lọ àwọn yẹn, wọ́n máa lọ fi majority wọn, kì í ṣe pé bàbá rí wọn lọ́nà, bàbá pé wọn kó mo fẹ́ fẹ́.
Ẹ fọyín sóbò ẹ̀.
Wọ́n máa lọ fi ń bẹ bàbá ni most of the àwọn ló máa ń lọ bá láti bẹ̀ bàbá ti rí wọn fẹ́. Wọ́n máa lọ fi ń bẹ bàbá ni. Wọn ò ní àwọn ọmọ yẹn, Dami ò fọpọlọ ṣe tiẹ̀ ni. Inú ẹ̀ ń dùn, ó ń rẹ́rìn nígbà yẹn. Àwọn tó ń dún àánú kókó, wọ́n mọ̀ wípé tó bá táwọn ọkùnrin yẹn kò sí àwọn promises tó ń promises tẹ bá wà palace yẹn, ó yàtọ̀. Tẹ bá ti kúrò palace, wọn á dó yín, wọn á fi ẹlẹ́yìn, wọn á tún bọ́ sóbìnrin mi.
Bẹ́ẹ̀ni.
But inú ẹ̀ ń dùn gbà ìgbà tó dẹ́kọ̀ọ́, àwọn tó ń dó Bádírà, tó ń dó àánú, tó ń àwọn yẹn náà ló wà interested. Majority àwọn national union wọn yẹn, àwọn yẹn náà ló ń bóun náà sọ̀rọ̀, tó ń fẹ́ dó òun náà. So inú ẹ̀ ń dùn, ó ń ríra ẹ̀ gẹ́gẹ́ bí big girl nígbà yẹn.
The biggest.
Wọ́n dùn ún.
Oyè yìí kò wá mọ ṣẹ́ ṣe, kò lo status yẹn láti fi pull like bí kò ní business idea ní o, bóyá ó rò wípé àwọn yẹn wọ́n kàn dún wọn, wọ́n ń gbélé fún wọn gbà, wọ́n ń kówó fún wọn gbà ní o, kò yé mi.
Mental capacity ẹ̀ ò pé kò.
Iṣẹ́ kan lọ́wọ́ ni. Iṣẹ́ kan lọ́wọ́ ni.
Ọmọ kékeré ni.
Kò ní mental capacity tó ṣe.
She was 22 years nígbà tó bí ọmọ fún bàbá.
Kékeré wọn
Ọmọ kékeré ni dábì. Ọmọ kékeré ni.
Sister Yinka, Sister Yinka, Sherry, and again, Sherry, gbogbo nǹkan tí yàn bá ṣe láyè as a lady, kò dá kí obìnrin ti cheap.
Ń ṣe by age.
I see Dami as somebody that is easily Nonsense things.
He's lazy. He's lazy. He's lazy.
Because he's lazy.
Ọmọ tí ò ní Pé nǹkan kéékèèké ló ń jọ lójú.
Fẹ́ náwó, kò fẹ́ ṣiṣẹ́.
Ó rí fún láti lọ school, ṣebí bàbá ń rán àwọn ìyàwó wọn ní school. Òun ò lọ school, ó rí
Nǹkan kéékèèké ló ń bọ́mọ yẹn sùn. Nígbà tí àwọn Bádírá ń gba nǹkan gidi, ṣó ti yé yín? When àwọn Bádírá ń gbà tí wọ́n ń gba nǹkan gidi lọ́wọ́ àwọn ọkùnrin, she was just using herself. Ó kàn ń gbéra ilẹ̀ fún wọn. Ẹ dẹ̀ mọ̀ pé ọkùnrin kẹ̀dẹ̀rẹ́, they always want varieties. Once they do it, they don't have anything they want to give you again. It takes the grace of God for them to remember you again. She understand? So she's
It is no, it is when you are under the man that the men outside are interested in you. The fact that you are ìyàwó ọba, they are interested báwọn náà fẹ́ dó odidi ìyàwó ọba. But the moment you leave that ọba,
It's like something they want to conquer.
Ẹ jọ̀ọ́ o,
Tọ́lá ti conquer ìwájú ẹ̀ lẹ́wọ́n tún wá another one.